Àjálù burúkú lélẹ́yìí o, òṣèré tíátà yìí kú lójijì, èyí lohun tó pa á. Títí di bá a ṣe ń sọ yìí, inú ọgbẹ́ ọkàn àti ìbànújẹ́ gidi ni mọ̀lẹ́bí òṣèré ilé wa tó ti fìlú London ṣebùgbé báyìí, Tọ́lání Akíntúndé wà. Èyí kò ṣẹ̀yìn ikú òjijì tó mú arẹwà òṣèré náà lọ láìrò tẹ́lẹ̀. Ọ̀pọ̀ àwọn tó ń wo eré àgbéléwò lásìkò yìí lè má fi bẹ́ẹ̀ mọ òṣèré yìí, ṣùgbọ́n ńgbà tí ní eré tíátà ṣì ń jó geregere, ọ̀kan nú àwọn tójú rẹ̀ máa ń hàn nínú fíìmù àgbéléwò ilé wa, pàápàá jùlọ àwọn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ lóríṣìíríṣìí ni ọmọbìnrin yìí. Ṣùgbọ́n ńgbà tí ẹnikẹ́ni kò rò ló fi iṣẹ́ tíátà sílẹ̀, tó sì kó lọ sílùú òyìnbó pẹ̀lú ọmọbìnrin kan ṣoṣo tó bí láti wáṣẹ́ ajé lọ níbi tó ti ń ṣiṣẹ́. Ilẹ̀ àjèjì tó ṣèrè náà wá jíjẹ múmu lọ ló padà kú sí lọ́sẹ̀ tó kọjá yìí. Ohun tó mú kí ìròyìn ikú ọmọbìnrin náà jẹ́ àgbọ̀sọ̀gbánù fún gbogbo àwọn tó gbọ́, pàápàá àwọn mọ̀lẹ́bí rẹ̀, ni pé òṣèré yìí kò ṣàìsàn tẹ́lẹ̀. Ó báwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kú gan-an, gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́. Àfi lójijì tí kinní ọ̀hún kì í, wọ́n ní ọkàn rẹ̀ ló daṣẹ́ sílẹ̀, èyí tó lóyìnbó ń pè ní cardiac arrest. Kó lójú sì tó ṣẹ́, òṣèré yìí ti fàyè sílẹ̀, ó ti gbọ̀run lọ. Ńlọrọ̀ náà bá ń ṣe gbogbo àwọn tó gbọ́ ọ ní ààhín, tí wọ́n sì ń béèrè pé ṣé béèyàn ṣe máa ń kú náà lélẹ́yìí. Àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí rẹ̀ kò lè gba etí wọn gbọ́, tó fi mọ́ ọmọ rẹ̀ pàápàá. Níṣe ni wọ́n sì ń fọwọ́ luwọ́ pé irú ikú wo ní yára pààyàn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ohun tí àwọn kan ń sọ ni pé ó ṣeé ṣe kí àìsàn kan ti wà lára rẹ̀, tàbí kí òṣèré yìí ti máa ń rí àwọn àpẹẹrẹ kan èyí tí kò jákúnra kó tó wá di pé ẹlẹ́mìí gbà báyìí. Ọ̀kan nú àwọn tó máa ń ṣètò àmì ẹ̀yẹ fáwọn òṣèré tó sì tún jẹ́ akọ̀ròyìn, Ṣeun Olókètúyì, ló kọ́kọ́ túfọ̀ ikú òṣèré yìí lórí ayélujára kó tóó di pé òṣèré yìí lọ sílùú òyìnbó láti máa gbé. Gbajúmọ̀ ní nínú àwọn eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ tọkùnrin gbajúmọ̀ pòdúsà ní Tajudeen Adépẹ̀tù máa ń ṣe. Eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ kan tó gbajúmọ̀ dáadáa ńgbà náà tí wọ́n ń pè ní Everyday People àti Palace ní òṣèré yìí ti kópa dáadáa míì tó tún ṣe, bẹ́ẹ̀ ló sì tún jẹ́ akọ̀ròyìn. Nígbà tí ìràwọ̀ rẹ̀ sì ń tàn dáadáa yìí ló fi Nàìjíríà sílẹ̀ tó gbàlú òyìnbó lọ. Iléeṣẹ́ ìṣaralóge kan tí wọ́n ń pè ní Avon ló kọ́kọ́ bá ṣiṣẹ́. Ìpinnu rẹ̀ sì ni láti padà sídìí iṣẹ́ tíátà tó sọ ọ́ dolókìkí, bó tilẹ̀ jẹ́ pé oníṣòwò ní kọ́lọ́jọ́ tó dé. Fi ọmọbìnrin yìí àtàwọn òṣèré ni wọ́n ti ń dárò òkú ọ̀kan nínú wọn yìí, tí wọ́n sì ń gbàdúrà fọ́mọ àti gbogbo àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀ pé kọ́lọ́run tù wọ́n nínú. Akọ̀ròyìn wa gbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìlú London bẹ́ẹ̀ náà ni wọ́n máa sin òkú ọmọbìnrin yìí sí.